Mọjọ́, ló mọ àsìkò, ló mọ ìgbà, ló mọ ìṣẹ́jú.
Ọlọ́run ló mọ ọjọ́, ló mọ àsìkò, ló mọ ìgbà, ló mọ ìṣẹ́jú. Kí ló máa ṣe nígbà tí mo bá jìnnà rere? Báwo ni ó ṣe rí lára nígbà tí mo bá jìnnà rere?
Ọlọ́run nìkan ló mọ ìbẹ̀rẹ̀ títí dópin. Kí ni wọ́n yóò ṣe nígbà tí mo bá ń lọ? Yóò ṣe.
Mami kọ̀ọ̀rọ̀ súnmọ́ ẹlẹ́dàá rẹ̀ pẹ́kípẹ́kí. Torí òun nìkan ní gbani.
Ọba tí ń gbani lọ́jọ́kọ́jọ́, òun ló ń tán ìṣòro. Òun nìkan la tó fara tì, aláàbò ọ̀fẹ́ ní í ṣe.
Rántí pé kò sí bó tilẹ̀ wù kó pẹ́ láyé tó, èrè iṣẹ́ rẹ̀ ló jèrè o. Bó jẹ́ ire ló mọ̀ ọ́ ṣe, báyà máa ṣe lọ. Bó sì jẹ́ ìdàkejì ni, báyà máa ṣe lọ.
Saheed, wo ọ̀rọ̀ tí mo bẹ̀ sí mo fẹ́ kó tẹ́tí kó gbọ́ dáadáa.
Orí ló pé ìkà ò
Kì í ṣe pé kó gbọ́ nìkan kó fi ṣìwà wù mí. Inú mi dùn ṣe tẹra mọ́ lé kéwú ẹ̀. Tẹra mọ́ dáadáa nítorí àǹfààní wà fún ẹ. Bẹ́ẹ̀ ni, àǹfààní wà fún ọmọ tó bá kéwú. Ìkíní náà, ẹni tó bá kéwú ṣáṣá lẹ́ni tó ké ó tiẹ̀ lè rí tó máa kéwú tí ò ní ní làákàyè. Tó bá tún kí ìtumọ̀ ẹ̀ mọ́, ilé ayé á wá yé ẹ yékéyéké. Wàá mọ̀ bọ́n ṣe ń súnmọ́ lọ́hùn, wàá mọ̀ bọ́n ṣe ń bẹ lọ́hùn, wàá wúlò fún ẹ lọ́jọ́ iwájú, wàá wúlò fóbì, wàá wúlò fáwọn ọmọ tí ìwọ náà bá bí. O ti gbọ́? Tẹra mọ́ dáadáa, tó o bá tẹra mọ́, mo lẹ́bùn tí màá fún ẹ.
Ẹ kúrò dáadáa. Oh, how are you? How was your week?
Ṣé ìwọ àtọmọ ìlẹ́jọ jáde?
Oh, yeah. Ṣe jáde.
Kò dẹ̀ láṣọ tó wọ̀ jáde.
Ah, ìfẹ́. Nǹkan táwọn ọmọ sì ní wọ̀ nìyẹn.
Táwọn ọmọ sì ń wọ̀ nìyẹn. Àwa Mùsùlùmí, àbí? O dẹ̀ lè tọ́ka sí pọ́nmọ́ ẹ ló ń lọ yẹn.
Ìfẹ́, tí n bá sọ pé kó má wọ̀ lójú wa, tó bá lọ ń wọ̀ lẹ́yìn wa ńkọ́, kí ni mo fẹ́ ṣe?
Kí ló ìwọ òde mọ nǹkan tó fi ṣe gẹ́gẹ́ bí òbí àbọ̀rọ̀ ọ̀run wo ló ń sọ yìí? Kí ni ẹ fẹ́ ṣe?
Ìfẹ́, ṣé tí wọ́n.
Go see something, they never see nothing. Baba go do something. Yeah. Bugatti, lórí Ferrari, Versace, lórí Gucci. Ọmọ photosynthesis yìí dà, ọmọ Bàrígà, ọmọ Bàógírafì yìí dà, wá mú pìpì ká. Ọmọ pẹ́ mú jó wọlé, ṣáàkú. Sáré wá jójó ọpẹ́, ṣáàkú. Ọmọ ọlọ́pẹ́ jó wọlé, ṣáàkú. Lórí wájú bá ẹ ṣe, ṣáàkú.
Ọlọ́run ló mọ ọjọ́, ló mọ àsìkò, ló mọ ìgbà, ló mọ ìṣẹ́jú.
Ọlọ́run ló mọ ọjọ́, ló mọ àsìkò, ló mọ ìgbà, ló mọ ìṣẹ́jú. Kí ló máa ṣe nígbà tí mo bá jìnnà rere? Báwo ni ó ṣe rí lára nígbà tí mo bá jìnnà rere?
Ọlọ́run nìkan ló mọ ìbẹ̀rẹ̀ títí dópin. Kí ni wọ́n yóò ṣe nígbà tí mo bá ń lọ? Yóò ṣe.
Jọ torí Ọlọ́run, ìwọ ọmọ Mùsùlùmí kankan báyìí kò yọ lára ẹ̀. Look at the way you dress. Kí ni gbogbo ìranù tó kó síta yìí?
Mom, I'm not a teenager anymore.
What do you mean by mom? You are not a teenager. Are you my mom? Mom, I'm your mom. I mean your mother. Kí ló ń ṣe, for God's sake? Ṣé o fẹ́ kó bá mi lọ́dọ̀ bàbá ẹ̀ ni?
Mom, you are shouting.
I'm shouting. Are you okay? I'm shouting. Ṣé o fẹ́ kó bá mi lọ́dọ̀ bàbá ẹ̀ ni? Kí ni problem ẹ, for God's sake?
Ó ti kó báyìí already. Bẹ́ẹ̀ ọmọ nìwọ yìí. Mo ní bẹ́ẹ̀ ọmọ nìwọ yìí. Ọmọ tó fi ń ṣépè fọmọ. Ayé ẹ̀ ti bàjẹ́ tó mọ̀. Ó fẹ́ bà mí lórúkọ jẹ́. Mùsùlùmí ní gbogbo èèyàn mọ̀ mí sí. Wọ́n mọ tèmi bó ṣe jáde, ó wá lọ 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 àlọ́ òde for the past 3 or 4 days. Ó wá ń bọ̀ nínú ilé mi. Máa gbá ojú ẹ̀ tó bá tún ṣu ẹnu òṣì ẹ. Backless animal. Wọ́n ìkòkò onígbomi kó gbẹ̀yìn kó gba ṣọṣọ. You understand? Ìwọ àtìyẹ́ ẹ̀ ń dé orun mú mi inú ilé. Just get out of this house.
Get out! Daddy, you can't go anywhere.
Get out! You can't! Get out! Kí ló ṣe lọ́kọ mi? Bẹ́ẹ̀! Ọkọ bá mi, ọkọ bá mi, ọkọ mi, ọkọ mi, daddy, please go for help. Lọ pé driver wá, driver, driver, ọkọ mi, ọkọ mi, ah, ẹ gbà nítorí Ọlọ́run ká ní kí n pè. Ẹ ìgbàgbọ́ tó kú bá mi, ọkọ mi.
Báwo everything? Everything is in order, right? It's alright. Àwọn staff tó ṣe gbà yẹn kọ́. Okay, majorly jẹ́ kí n rá àwọn tó ń head department wa. Get them for me. All right, yeah. Yeah. Yeah, how are you?
Fine, sir.
Okay. Báwo ni ẹ ṣe enjoy new department yìí? Jẹ́ kí n meet wọn.
This is Mr. Kunle, head of electrical.
Mrs. Shoyombo, admin officer. Okay, this is Mrs. Florence, receptionist, and this is Mr. Lukman, that is CSO.
Oh, so is the new CSO now?
Yes, sir. Yes, sir.
Ṣé tí gbogbo àwọn nǹkan tẹ́ need?
Yes, sir.
And I hope you understand, because that's one of our major core departments, maybe by security. Okay, that's good. That's good. Please, mo fẹ́ bẹ̀ yín ni. Ṣọ́ọ̀ mi yẹn sìn. Àwọn department tẹ́ ń head, mo fẹ́ kẹ́ take it very, very important. You understand? And anything tẹ́ bá need, ẹ jẹ́ kó máa mọ̀. He will always give me feedbacks. You understand me?
Yes, sir.
Receptionist?
Mr. T, Beat Machine.
It's okay. It's okay. Admin, right? Yes. I hope you know that your department as well is also very important.
Very important.
I'll be stationary as well, our information, input and output. Eh? Please, most importantly, always give him feedbacks. Eh? It's okay.
Yes, sir.
Oh, you have something to say?
Yes, sir. Mo ti fẹ́ notify supervisor pé àwọn rooms kan ní òkè, àwọn AC tó wà ń bẹ̀ wọ́n ṣiṣẹ́ dáadáa, so mo ń rò pé bí a ká fix ẹ̀.
Ìwọ má worry, eh? A máa rà mí. You understand? Then ìdí tí mo fi ní mo fẹ́ bá yín sọ̀rọ̀ ní èní ni pé chairman tó ní company wọ́n sí around this, wọ́n travel out, eh? And it's not coming anytime soon. So please, mi ní sọ pé torí pé kò sí oní nǹkan lẹ̀ ká máa ṣe báṣubàṣu. Hmm? Kó náà dé kó padà wá kó rí pé ah ah, kò sí yàtọ̀ nínú ìgbà tó ń wà ń lé àgbà tó ń rìnrìn àjò. Ẹ jẹ́ ká mú company bíi tiwa. There's always a reward for even the best staff. You understand? So department yẹn, I'm serious.
All right.
Yeah? Thank you, sir.
Ẹ jọ̀ọ́ sir, àwọn boys tó bá mi ń ṣiṣẹ́, so wọ́n complain gbogbo àwọn room tó wà, gbogbo àwọn toilet wọn, pipe yẹn, gbogbo ẹ̀ ti rough, so need kan change ẹ̀.
You mean the plumbing pipes?
Yes sir, yes sir.
Ah, ó yẹ kí wọ́n ti mọ̀ yẹn before now.
Bóyá sọ ń sìn náà ni.
It's okay, it's okay.
But it has been noted.
It's been noted, right? So gbogbo nǹkan tẹ́ need, eh? Let him know. Do you understand? Then you put it into writing.
All right, sir.
Then you pass it to me.
All right, sir.
Eh? Then receptionist, oh, ṣe telecom ẹ̀ ń ṣe dáadáa?
Yes, mo ń try láti check through. So when I'm done checking through, I'll get back to the supervisor, sir.
It's okay. And remember, customer relation. It's okay.
Thank you.
All right, eh?
Thank you.
So,
Lọ́lá ìjẹ́kan Ọlọ́run ọba, lọ́lá ànábọ̀ àwọn ọmọ sallallahu alaihi wasallam, agbára Ọlọ́run, ayọ̀ lè máa bá bọ̀. Gbogbo tẹ́ bá máa ṣe pátápátá báyìí, tẹ́ bá máa padà wálé, ẹ máa rẹ́rìn ní ọ̀pọ̀ lọ́wọ́.
Láti ṣe tán.
Tí bá ti ṣe tán kọ́.
Mo fẹ́ tẹ̀lé yín.
O fẹ́ tẹ̀lé?
Mo fẹ́ tẹ̀lé yín lọ́nà, mo ń jáde.
Ó dẹ̀ mọ̀ pé o fẹ́ tẹ̀lé mi jáde, o ò dẹ̀ borí ẹ̀.
Aláàjì, aṣọ tó wọ̀ yìí kò lè borí pẹ̀lú ẹ̀, kò sí nǹkan tó máa bá, ṣó máa fi jáde kalẹ̀.
Kí ló dé tó máa ń sọ̀rọ̀ báyìí? Ṣé o ò lè jẹ́ ká máa fi ẹnu kan bọ́mọ wí ni? Ta ló sọ pé aṣọ tó wọ̀ ò dáa? As a Muslim, ó yẹ kó mọ̀ pé òun máa borí ẹ̀.
Bọ̀ mo wọ nǹkan sórí mi.
Ó yẹ kó padán ni, idiot. Àwírú ó wírù. Kì í ṣẹ́jú ẹ̀. Ìgbà tó yẹ pé gbogbo nǹkan tó bá ṣe báyìí, mọ́mí ẹ̀ ló máa fọwọ́ bù ẹ̀.
Mommy, I love you, mommy. Daddy, you know I love you.
No, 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 don't love me.
I love you. Let's Let's go, Daddy.
No, don't love me. I don't want your love. Ah, ah.
Ẹ má pẹ́ o àti bàbá àtọmọ.
A lọ club náà wọn àtàwọn guys.
Oh, thanks.
A lọ club ni.
But how many times mo sọ pé tó bá tún lọ club?
Kí n mú ẹ lọ sí club? Hell no.
You are not my girlfriend o. You are my wife to be.
Ṣé tí wọ́n tẹ̀lé lọ kọ́ ṣé ìyọ̀kan fẹ́ gbà yìí lọ́wọ́?
No. I'm a very jealous person. And táwọn riffraff ní bá láwọn fẹ́ bá ijó, máa jowó.
Kò sí nǹkan tó lè bá mi jù tó bá ti mú pẹ̀lú ẹ̀wọ̀n ní stop.
And again, ṣé o sọ fún daddy?
Ṣé wọ́n sọ fún daddy?
No. But ìwọ ló yẹ kó kọ́kọ́ sọ fún mi. O ti sọ. Okay. Mo ti fẹ́ ń go ahead sọ fún mi. Pàápàá wọn lè oppose ẹ̀ náà ṣùgbọ́n yóò ọ̀rẹ́ ní àwọn méjèèjì.
Ṣé ẹ kí n sọ fún wa?
Sọ fún mi.
Okay. I will.
Wá lè ṣe máa ní ìrìn àjò gan. You know I love you so much.
I love you too, baby.
And I will do anything to please you.
Oh, love you so much.
Okay, so let's toast. So, a long-lasting relationship that will bring forth beautiful children that will look exactly like you.
Yeah.
Cheers. Mo ṣáà ti gbé wa jayé ń bí, kò dẹ̀ sáwọn ọ̀rẹ́ ń bí. Private moment. We get to talk, we get to relate well, and we know each other better. Táwọn ọ̀rẹ́ bá wà níbi ṣe máa tẹ́lẹ̀ sọ̀rọ̀ báyìí.
But please, I should catch up.
It's not about fun. Then let's travel out.
Madam Koforola, ẹ mọ̀ pé meeting tí mo pè é fún yìí is a private meeting because tá a bá máa ṣe meeting gan officially, ó yẹ ká tó bí mẹ́rin márùn-ún, pàápàá jùlọ àwọn tá a jọ ń ṣe papọ̀, tá a jọ jẹ́ business partners.
Èmi náà lẹ nígbà tí mo débi tí mo rí pé èmi nìkan àti bí èmi nìkan la wà ń bí.
It's as good as anything because èmi náà mo ti máa ń wò wípé ó dàbí ẹni pé ìrònú èmi àti Madam Koforola máa ń fẹ́ bára mú gbà mí. Then ní tí mo fẹ́ pe attention yín sí, ní tí inú mi dùn pé ẹ mú pa yín lọ́wọ́ náà ni. Ǹjẹ́ kíyèsí wípé in the last 2 years, level tá a fi jọ bẹ̀rẹ̀ iṣẹ́ tẹ́lẹ̀ kọ́ la wà mọ́ ń sìn? Ṣé ẹ kíyèsí wípé Báyọ̀ ti ń forge ahead ju gbogbo àwa yòókù lọ? Sincerely, èmi bí ẹnìkan sìn, mo pé mo ríṣẹ́ gbà tó ní mo lè pèsè tó nítumọ̀ over 8 months now. Now just from hand to mouth ni mo wà. Ìgbà wo la fẹ́ ṣe yẹn dà? Èmi wá ń ro lọ́rọ̀ bọ̀, mo ní òkè bóyá ronú mi lè bá ti náà mú o. Ṣé kò ń ṣe wípé Báyọ̀ ti wá nǹkan ṣe sọ̀rọ̀ àwa tá a jọ pa àjọ ń ṣiṣẹ́, bí ìgbà tí ẹ bá ti kó orí ẹ̀ tó lọ kó sínú ooru pé no, gbogbo wọn máa máa ṣiṣẹ́ sìn mí ni? Bẹ́ẹ̀ sì ni ikú tí wọ́n ti kojú bẹ́ẹ̀ ni òwe ló ń pa fún ni o. Wọ́n dẹ̀ ní tí ọba tètè pé kan rókò tó bá dàgbà tán, apá ò ní ká. Báyọ̀ ti grow wing o. Báyọ̀ ìsèyàn lásán mọ́ o. Báyọ̀ ti wá owó débi téèyàn wá dé o. In fact, Báyọ̀ ti wá ayé débi téèyàn wá ayé dé o. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, ó dẹ̀ ti àwa tá a jọ jẹ́ business partner, bí ìgbà tí wọ́n ti lórí wa lọ́jọ́ lójú mi. Mo kàn ní kí n pe attention rẹ sí ni mi ò mọ level tí wọ́n fi wó.
Ọ̀rọ̀ tó pè mí sí ní èní yìí, èmi gan ti fẹ́ sọ tẹ́lẹ̀ tipẹ́tipẹ́, nítorí ọ̀rọ̀ Báyọ̀ tẹ̀ ń wo yẹn, mi fojú wo bí ẹni pé ẹnu ti ẹnìkan báyìí ni wọ́n ń tọ̀ lọ yọ, ṣó fẹ́ bàtà wá tó kù jẹ ni? Nítorí mo tiẹ̀ wá rò, mo jókòó, mo rò mi ò ríro. Bí mo ṣe ń gbọ́gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ní Báyọ̀ gba iṣẹ́ tó wọ̀ ti 800 million.
Ẹ kúfẹ̀ kan fi fún rẹ̀ kó pé ká pé 1 billion.
Ó ti pé 1 billion rẹ bí, àbí kí ló kù? Ó ti sú èmi gan tó yìí mi tiẹ̀ wọ́n bí tí mo tiẹ̀ lè rò sí.
Ń gbé èèyàn kan bá ń jẹ́ǹjẹ́ èèyàn bíi mẹ́jọ.
Má pa lórí.
Kò lè pa lórí àwa ni ká tètè mójútó ọ̀rọ̀ ara wa. Bí èmi ò mọ̀ bóyá tí mò ń sọ bóyá ó nítumọ̀. Torí pé wọ́n ní bí eré bá ti pẹ́ lára ọṣẹ, ó máa ń di ọṣẹ ni. Ìwọ náà ti wà lẹ́nu iṣẹ́ wa yìí. Ó dẹ̀ ti ń tẹ̀lé Madam Kofo almost 2 years ago. Tí ìwọ náà bá wo ohun tí mò ń sọ yìí, bóyá ó nítumọ̀, ó tó gbà wọ́n tẹ́yìn ti gbà ṣẹ́ ń sìn.
Ṣùgbọ́n ọ̀gá mi náà ló jókòó síbi, ó ti lé ní 2 years láti gbàṣẹ. Àfi tí ọ̀gá Báyọ̀ bá sublet fún wa, bí kò ní ká supply iyẹ̀pẹ̀ lẹ́nìí, granite lọ́la. Ìgbà míì gan, ọ̀gá ló tún máa fi kún owó salary wa.
Kí wàá ní ṣé tèèyàn wá ń ṣe
Nínú owó tí mo ní nílé ni mo tún fi ń sanwó fún wọn.
Ṣé orí bí tẹ̀mí ń lọ rẹ o? Ìdí tí mo fi pè é gan nìyẹn o. Tí nǹkan bá ti rí báyìí, ó yẹ kí kálukú náà jáde, ẹ jẹ́ á mọ̀ wípé Báyọ̀ ti ń lórí wa.
Àmójútẹ́yìn fi ń wo yẹn pẹ̀lú mi ò rògbò lórí wa o.
Ṣùgbọ́n àkànrí ṣé máa ń tiwa ní àbí.
Ẹ̀mí wò pé bóyá mo wọ̀ lọ ni.
Madam Kofo, jára ẹ.
Ojú tí wọ́n fi wò lẹ́ẹ̀kan ni pé bóyá ó fẹ́ fún mi wá, èmi ò rò bẹ́ẹ̀.
Járe, Madam Kòfowórọlá, járe.
Madam, good idea ni. Àmọ́ medically and professionally, èmi rò pé a ti ṣe oríṣiríṣi test. And moreover, kò ń ṣọ̀dọ̀ wa nìkan. Àwọn hospital ńlá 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 lè ti ṣe testing and same result náà ló ń bá jáde. But ẹ bá sọ pé ẹ fẹ́ fly wọn out, no problem. Àmọ́ nǹkan táwa rí ń bí làwọn náà máa rí lọ. Bẹ́ẹ̀ni.
Ẹ wò, ẹ
Madam, mo níṣẹ́ tó pọ̀ ní ọ́fíìsì. Tó bá tún rí bákan náà, ẹ pè mí. Màá gbé call mi. So, ẹ ṣe kan.
Máa tún pè é.
No problem.
Yes, sir.
Kí ló ń fọkàn tó sọ? Ọdún kan.
Ẹ wò ó, ẹ má lè wò ó. Má tún dákun nǹkan tó wà nílẹ̀ yìí. Tí bá tún bẹ̀rẹ̀ sí ronú ọdún kan, ṣẹ́yìn lọ́lọ́run ni àbí ṣáwọn lọ́lọ́run? Ṣé wọ́n sọ tí wọ́n ní? Kò sí nǹkan tọ́lọ́run ò lè yí padà, kò sí o, ìyẹn kan dá mi lójú o.
Ṣe jẹ́ ní. So, òótọ́ lọ̀rọ̀ Yorùbá tó sọ wípé kò sẹ́dàá tó máa péjọ pé tí ò ní kí.
Ẹ wò, ṣe ni kẹ́ni sùúrù. Ẹ má tún mọ́kàn lọ sí gbogbo mi. Ẹ ní sùúrù. Kò sí tọ́lọ́run ò lè yí padà sí rere. Aláàánú ni olóore ọ̀fẹ́ dẹ̀ ni. Ìyẹn kan dẹ̀ mí lójú. Ṣe ni kẹ́ni sùúrù ẹ jọ̀ọ́.
Bá ti dé gbogbo akitiyan ẹ pátápátá ni mò ń rí. And báwo ni gbogbo àwọn branches ta ní ṣẹ̀ṣẹ̀ ń lọ dáadáa?
Bẹ́ẹ̀ni sir, everything is in order. Àwọn supervisors tá a ṣe gbà tó ń head each department. Yes, they are doing well. Everything is fine, sir.
Nítorí every time alert mi á kàn máa dún gbàngàn, gbàngàn, gbàngàn. Àwọn náà ọmọdé tó ti dé, kì í ṣẹjọ́ èmi náà, investment ni, àṣélẹ̀ àbọ̀wábá kò kàn déédéé máa dún bẹ́ẹ̀ torí inú mi máa ń dùn sí ẹ. Nítorí pé àti ìgbà tí n ti gbẹ̀ sí ilé iṣẹ́ mi, o ò disappoint mi rí. Mo dẹ̀ rí pé iṣẹ́ mi túbọ̀ ń gbèrú sí i. Ọ̀nà títí ẹ náà ò ní dàrú. Ọ̀nà ọgọ́rùn wa máa bọ̀ rí. Tó bá tásìkò tí òun náà ní ilé iṣẹ́, a gbọ́dọ̀ lọ. Ibi gíga lọ́lọ́run máa gbé ẹ lọ. Ọba ti dé. Sórí mo ní nǹkan kan tó ń bà mí nínú jẹ́. Mo ti ń wò ó pé jẹ́ kí n sọ fún ẹ àbí kí n má sọ fún ẹ. But kò sígbà tí má kúrò nípò. And mo kàn wí pé jẹ́ kí n sọ fún ẹ. Sórí mo ní health challenges. Yes. Láti bí ọdún mélòó kan sẹ́yìn, mo ti ní health issue. And bí doctor mi ṣe ń jẹ́ kó yé mi, ó jẹ́ nǹkan tó ń jẹ́ ọgbẹ́ ọkàn fún mi. Àbí kò yé ẹ? Mo wá wò ó pé a lè sọ pé ó máa pẹ́ kó lọ yá. A dẹ̀ lè sọ pé ó máa yá kó lọ pẹ́. Whichever way, mo wá rò nínú ara mi pé jẹ́ ṣe nǹkan tọ́lọ́run rán mi. Ọba ti dé. Ṣé Torí máa arrange àwọn owó kan fún ẹ. Mo fẹ́ kó bá mi lọ sí gbogbo àwọn tó kù díẹ̀ káàtó fún. Bóyá motherless home, àwọn old people's home, àwọn tó ní physical challenges náà, ó ti yẹ tó ní health issue bíi ti tèmi, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn widows. Ẹ́ máa arrange owó tó tówó fún ẹ. Ọwọ́ ló bá mi, ìwọ ló máa pín, ìwọ ló mọ iye báyìí ni kò fún àwọn ẹni, iye báyìí ni máa fún àwọn widows, iye báyìí ló máa fún àwọn aláìní bàbá àti ìyá. Ó ti yẹ bí ṣe fẹ́ máa ṣe lóṣooṣù yìí. Starting from this month. Ọlọ́run ṣe mí. Nǹkan tí
Mo understand the chairman. Nǹkan tẹ́ fẹ́ ni pé ká bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìtọrẹ àánú fáwọn ọmọ tó wà ní orphanage homes, àwọn widows, àwọn tó ṣá need help in general. It's alright, chairman. Nípa health yẹn tẹ́ ẹ sọ yẹn, ṣó serious tó yẹn?
Babájídé, kò serious. Ṣùgbọ́n mo ní gbàgbọ́ pé kò sí nǹkan tó lọ́wọ́ lè ṣe. Kò sí problem, kò sí bẹ́ẹ̀ fún mi lọ. Nǹkan tí mo mú yẹn, òun ni mo ti torí ẹ̀ pé. So first thing láàárọ̀ ọ̀la, akẹ́kọ̀ọ́ wá bá mi nílé, ká jọ arrange owó yẹn and kó ṣe nǹkan tí wọ́n ní kó ṣe.
Nípa ti health yẹn, chairman, mo ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Ó dẹ̀ dá mi lójú pé kò sí nǹkan tó máa ṣe chairman ní agbára Ọlọ́run. Ọlọ́run á torí àwọn tó ń jẹ lábẹ́ ẹ̀yìn, Ọlọ́run á torí irú àwa yìí, á fi àánú ẹ̀, á fi wò yín. Kò sí nǹkan tó máa ṣe chairman lágbára Ọlọ́run. Very optimistic about it, you'll be fine, sir.
It is well, it is well. Kò sí bẹ̀rù kan lọ́lọ́. It is well.
So, mo ní láti hurry up sí ọ́fíìsì.
Orí lọ sọ́fíìsì. Rájú wà nílẹ̀, àbúgbò tẹnu ojú ọ̀sìn. Ẹ́
Fine, ẹ máa tó mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lé ìrọ̀lẹ́ làwọn ẹ̀ máa dúró dà.
Ẹ ṣàárọ̀.
Ẹ ṣe gan, chairman. Ẹ ṣe, chairman. Máa pè yín tí bá ti ṣe tán lẹ́nu.
Okay.
All right, sir. Ẹ ṣe, chairman.
Ọ̀pá ti dé.
Chairman.
Ó máa ń tóbi. Ẹ́ Àwọn ìyàwó ẹ̀kọ́ nìyẹn.
Chairman. Yeah, chairman.
Wọ́n ní tó bá ṣe kì sí ló máa ṣe kì síta. Kí ló dé? Ẹ má bà tèmi jákè tèmi pẹ̀lú ẹ̀sùn owó, ẹ̀sùn owó, ẹ̀sùn owó, kò sí tó kàn mí bẹ́ẹ̀. Mi dẹ̀ fẹ́ máa pa ògùn owó yín. Ẹ̀ owó tèmi ni kò fún mi, 6.5 million. Kí n sọmọdé owó, kí n sọmọdé owó ẹ̀jọ̀ torí Ọlọ́run. Ọ̀rá fún mi lówó jẹ́jẹ́jẹ́jẹ́ báyìí.
Ọ̀gá, ẹ ṣe sùúrù.
Ṣé mo já lówó oṣù? Àbójá mi lówó rí? Kí n jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ tí mo ń sọ. Wọ́n ti pẹ́ ọjà sọ̀rọ̀ mi mọ́ o. Jọ fún mi lówó mi àbí kí ló dé? Fún mi 6.5 million, kí n sọmọdé fún mi lówó mi. Ẹ wo iṣẹ́ gbogbo ẹ̀ ló ń dán yìnrìn yìnrìn. Níjẹ́ tó dọ́pọ́n ló ń kọ́ sáìtì kan lọ́wọ́. Ó dẹ̀ ní kò sówó.
Ọ̀rẹ́ ẹ, madam kò fúnra ọ̀dà, ó yẹ kẹ́rù sá, ó yẹ kó lówó ewu wa. Èmi ò lè pé kó má béèrè owó ẹ̀ náà, ṣe bá àjọ ṣe business ni. Unfortunately, bóyá ló mọ̀ wípé gbogbo ohun tí Báyọ̀ ṣe pẹ̀lú mi, Báyọ̀ ti lo orí mi pátápátá. Ó dẹ̀ ti affect mi gan. Kò jẹ́ kí n tiẹ̀ lè mọ bó ni mo ṣe ń plus owó mọ́ra wọn mọ́. Ṣé orí tilé tó ń wò tó ń dán irin irin, mo mọ̀ pé létí ẹ̀ gan dáa jẹ́ lè lọ, but ìyẹn ọ̀tọ̀ ni. Ṣé orí ti site tó ń sọ yẹn, ìgbà mo ti bẹ̀rẹ̀ site yẹn báyìí, foundation tó lọ báyìí kò kọjá àbẹ̀ láti gbà yẹn.
Ṣe kàn mí. Kí n tèmi? Ẹ bá ń lórí ara yín kò kàn mí. Sáìtì ẹ dúrọ̀pù àhúnhún. Kí n tèmi pẹ̀lú gbogbo yẹn? Ẹbí fún mi lọ́wọ́ àbí kí mo dẹ̀ ń sọ ẹ̀ ọmọ ẹrú mo ń sọ ọ́ mi ìfẹ́ wàhálà mo ń sọ fún mi lọ́wọ́ mi àbọ̀rọ̀ wà ń bẹ̀ ni. Ẹ jẹ́ máa bàtà láyé jẹ́ kò kàn mí.
Tí Báyọ̀ bá lọ, ìwọ náà lórí Báyọ̀, ẹjọ́ lórí aráyé mi mọ́ rí, ìwọ ló lè mú mi mọ́ Báyọ̀. Mi ò mọ́ rí, ìwọ ló mú mi mọ́ o. Mi ì mọ́ rí o.
But notwithstanding, however, owó ẹ 6.5 million. Can you just give me a week? Then màá sanwó ẹ̀ fún ẹ.
Kò lè work. Kò lè ṣe kí ni? Mi ò lè gbà ló ń jẹ́ bẹ́ẹ̀. Lẹ́nìí, mo máa gbowó mi.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ bá wọn get owó yẹn.
Yeah?
Wọ́n ní àwọn other business mi tí wọ́n ń ṣe náà, ṣe understand? Ṣe wọn tí business eléyìí ò bá ṣáà work, èmi à ṣáà work.
Well, thank you. I appreciate your intervention. It's all right. ₦6.5 million. Àṣìbí property tá a lè fa ta tó bá fi jẹ́ nǹkan bẹ́ẹ̀. Okay, ṣé o lè fún mi di Thursday this week?
Thursday àbí? Ok, ìyàwó á fún ẹ di Friday. So ìtàn bá kí Jímọ̀ tán, tí mi ò bá rí owó mi, ah! Wàá rí mi ní another way tó ti rí mi rí.
Ọlọ́run ló mọ ọjọ́ àti ló mọ àsìkò.
It's all right.
Ló mọ ìgbà.
Ṣé Báyọ̀ ní problem mi ni àbí mi ní problem ara? Ṣé kò ń ṣe pé ọ̀rọ̀ ìyàwó mi ti fẹ́ máa ṣe láyé? Pé kí n dẹ̀ lérí ọ̀rọ̀ Báyọ̀. But mo mọ tí mò ń ṣe náà, Báyọ̀ owó Báyọ̀ wọ́n. But wàhálà pọ̀ díẹ̀ díẹ̀.
Mr. Kola. Ààrẹ káwọn ọ̀gá. Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ó ní reason tí mo fi pè yín wá sínú mọ́tò.
Yes, sir.
Ṣọ́ mi yé yín sí.
Yes, sir.
They were very important. Yes, torí ọ̀rọ̀ ọ̀gá ni mo fi bá yín sọ.
Ah, kí ló ṣọ̀gá?
Yes. Ṣe pé láti jẹ́ mo ti ń sọ pé ọ̀gá travel.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá travel.
Ṣé wọ́n ti dé ni?
Ẹ ní sùúrù. Mo ṣe ń gbọ́rọ̀ bọ̀. Ọ̀gá ò travel.
Ah, ọ̀gá lọ.
Ọ̀gá sick.
Jesus Christ.
Tó dẹ̀ serious gan.
Ah.
Yes. And as a matter of fact, àwọn doctor sọ wípé 50-50.
Ah.
Yes.
Ó le tó yẹn ni.
Tó le jù bẹ́ẹ̀.
Lágbára.
50-50 ni. So ẹ jẹ́ ká máa gbàdúrà. Èmi á máa gbà tèmi. Ẹ̀yin náà máa gbà tèmi.
Ọlọ́run á fún ọ̀gá lálàáfíà.
Àmín. Then kẹ́ sọ fún àwọn staff kí àwọn náà máa gbàdúrà. Ìṣòro mi ní sí. Lágbára Ọlọ́run, mo mọ̀ pé ara wọn máa yá.
Lágbára Ọlọ́run.
Pẹ̀lú bí àwọn dókítà ṣe sọ pé 50-50, èmi believe, mo dẹ̀ nígbàgbọ́ pé ara wọn máa yá.
Pẹ̀lú ìwà MD, Ọlọ́run á wọlá inú kan ara wọn á yá.
Àmín, àmín. Ànìkan tí mo tún ní kí n sọ fún yín ni pé ẹ má bà company jẹ́ o. Ẹ má dẹ̀ fàyè lẹ́fẹ̀ẹ́ nìkankan láti bà company jẹ́.
Àtọ̀ àtọ̀.
Ẹ má jẹ́ ká torí pé bóyá ọ̀gá wọ́n sick, tàbí wàá mọ̀ wọ́n sì pé wọ́n sick, pé torí ti bẹ́ẹ̀ tí ó yẹ ká ti ṣàwọn kan tí kò bójú mu kó máa bá wa ń bẹ̀.
Ọ̀gá, ẹ trust me now.
Mo trust yín, most especially in the area of finance.
But ẹ̀yin náà wọ́n pè gbà táwọn auditor wá last time, everything lọ perfect tí wọ́n rí any traces of fraud. So ẹ mọ̀ kí mo capable ẹ̀ fi mí síbẹ̀.
Yes.
Àmọ́ so salary mi tó mi jẹ ọ̀gá. Ẹ̀yin náà dẹ̀ ń ṣe dáadáa sí mi.
Ẹ kúrò ń bẹ̀, ẹ kúrò ń bẹ̀, ẹ kúrò ń bẹ̀. Ẹ kúrò ń bí tẹ̀ lọ yẹn, wọ́n ní pé salary yẹn tó yín jẹ.
Ó tó mi jẹ.
Irọ́, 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 irọ́. Nǹkan tí mò ń sọ yé mi. Ẹ́ Nǹkan tí mò ń sọ ó yé mi.
Okay.
Mi ní kẹ́ má ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe.
Okay, sir.
But ẹ jọ nítorí Ọlọ́run. Ẹ ṣe nǹkan tẹ́ bá fẹ́ ṣe. Ṣùgbọ́n ẹ jọ, ẹ má jẹ́ kí tilẹ̀ pọ̀ ju tẹnu lọ.
No problem, sir. Just count on me. Count on me. At least ẹ mọ̀ kí mo capable ẹ fi mí síbẹ̀.
It's all right.
Okay, sir.
It's all right. Yes, sir. All right. Ẹ má gbàgbé àdúrà tí mo sọ fún yín.
Ah, ìyẹn ogun ló ṣe kókó jù. Ọlọ́run máa fún gàlá làáfíà. Gbogbo àwọn staff tó kù gan, èyí tó bá máa lọ sínú àwẹ̀, èyí tó máa lọ sínú àlùwà, kẹ́gbọ̀dì bẹ̀rẹ̀ àdúrà ni. Èèyàn lọ̀gá, èèyàn ni wọ́n, Ọlọ́run á dẹ̀ fún wọn lálàáfíà.
Mo fẹ́ rí àwọn consultant tá a bá ṣe díẹ̀.
Okay, no problem, sir.
So èyí ni mo fẹ́ gba MOU lọ́wọ́.
Okay, no problem.
I understand. So I will feed you back.
All right.
Pè yín tí bá ti ń bọ̀. Mo ṣì máa padà wá.
Okay, sir. Okay, sir.
It's all right.
Okay, sir. Ọlọ́run á fún gàlá làáfíà.
Àmín.
Èèyàn lọ̀gá, èèyàn ni wọ́n. Okay, sir.
All right.
Ẹ ṣé gan, sir.
Okay, take care.
All right, sir.
Kí ló máa ṣe nígbà tí mo bá jìnnà rere? Báwo ni ó ṣe rí lára
Ganiyu.
Ọ̀gá.
Tí mo bá jáde, tí mo bá fi ṣẹlẹ̀ fún ẹ, ara àwọn nǹkan tí mo máa ń sọ pé kò wà fẹ́fẹ́ rí kí àfọ̀n ló tún ti ṣe ni. Jọ̀wọ́ náà wo nǹkan tó ṣe. Kí ni àléébù tó wà bí? Kí ni ẹ̀rọ tó wà lára kíní?
Kò sí correction kankan bí, ọ̀gá.
Àní inú ẹ bu, inú ẹ bu òórùn sárára, kò sí ẹ̀rọ lára eléyìí. Ṣé ìwọ mọ̀ pé ṣé ọmọ ìpó bẹ́ẹ̀ni?
Ọ̀gá, kò wọ̀ ọ́. Bóyá ìfojúsùn kò wò tó ojúsùn kò tẹ́mi fi ń wo yìí.
Ẹ̀ẹ́n, òfojúsùn kò wò wọ́n náà rí àlòponú tí yẹn bá ń wẹ̀ kó mọ̀ pé inú ẹ̀ tó bu yẹn, ìjọ tí má máa fi igi fọ́ orí ẹ̀, tí má máa fi igi fọ́ ẹ lórí, orí ẹ̀ máa bẹ́bù ni. Bóòní ọmọ mi tó dáa, ọmọ alágòsì, Àjọkẹ́ tèmi, ọmọ àràká onígbẹ̀dù àṣìpájó, ọmọ ẹrú ilé ò gbọ́dọ̀ jó, ìwọ̀fà rẹ̀ ò gbọ́dọ̀ pẹ̀sẹ̀ gbẹ̀dú dà. Báwo ni gbogbo ẹ̀? Daddy ẹ̀ ń kọ́? Mummy ẹ̀ náà ń kọ́? Kí ló dé? Mo máa rí ọ, ó kú jìnnà sí mi, ó ń yọjú sí mi, ó ń pè mí, nǹkan kó máa ní mo ṣe fún ẹ.
Daddy, school ni. School ni.
Ọlọ́run kò jẹ́ ọ̀làlùbáríkà, ẹ kúkú ṣàṣeyọrí lórúkọ Ọlọ́run ọ̀la, ó ṣàṣeyọrí. Tí ò wá sí mo máa rí ọ.
Daddy, kò really sí náà, àmọ́ mo fẹ́ rí yín fún nǹkan kan. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan.
Ganiyu.
Ọ̀gá.
Ẹ̀wà tó ní kò tí ì jiná lẹ́ẹ̀kan, wàá wá padà síbẹ̀, wàá lọ bá mi wò. Mo ti mọ̀ pé yóò ti jiná. Bá mi rẹwà 200, kó o ra dòdò ₦100 sí, kó o bá ra pọ̀nmọ́ méjì sí. Ṣó ti gbọ́?
Ẹ̀ chéjì tó kù lórí ẹ̀, ṣebí mi náà lè fi gé búrẹ́dì?
Irọ́, kó o fi gé búrẹ́dì kọ, kó o fi lọ bu ni. Ọmọ àlè, oúnjẹ tá a rí sí náà nìyẹn, afọ́fọ́ gbé mu kókókókó pálapàla kó wájú mi kó dáadé lọ. Ọmọ àlè, kó má dùn nínú iṣẹ́ àfi kó jẹun. Mo gbọ́dọ̀ ẹja rẹ̀, ó lálùbáríkà.
Àmín sà, mo gbọ́ àwọn ọ̀rọ̀ kankan, ó dẹ̀ ń kọ́ mi ní ominú. Torí pé mo báyé ń dàgbà nígbà táwa máa gbọ́jú, máa gbọ́jú mọ̀ yẹn àti daddy pẹ̀ close. Ẹ dẹ̀ máa wá sí ọ̀dọ̀ wa gan 5 and 6 ní.
Ìdí rèé ni wípé tí bàbá ẹ̀ fi fẹ́ràn mi ni wípé ọmọ kí mo kéré sí wọn. Àwọn tí wọ́n bí lé bàbá ẹ bíi mẹ́ta sí mẹ́rin ni, kò sí gbogbo wọn láyé mọ́, gbogbo wọn ti lọ. Èmi nìkan ni mo kù. Òun ló fà á tí bàbá ẹ ọjọ́ pé tí ò bá tí ì rí mi báyìí, inú wọn ò kí ń dùn. Oúnjẹ tèmi náà máa wá sọ́dọ̀ yìí gbogbo gbà. Ìwọ́dà mi ò lè fi mí ṣeré.
Àwọn daddy, ẹ kí wọ́n sọ̀rọ̀ wa mọ́.
Sórí gbogbo ohun tó ń sọ yìí, Àjọkẹ́, kì í ṣe pé gbogbo èmi náà kì í máa wá sọ́dọ̀ yín, ṣùgbọ́n sórí Nàìjíríà bí tá a wà lọ́wọ́ yìí, ó jáde ò jẹun, sórí kò sí nǹkan kan lù yìí tá a bá jáde bó mo sì fẹ́ rówó tọ́jú àwọn àbúrò rẹ̀ n tó fà á nìyẹn.
Àti pé àwọn ọ̀rọ̀ tí mò ń gbọ́, mò ń gbọ́ gidi tí ò ṣe dí àti gbogbo ibi tí mo bá ń dé, mò ń gbọ́ pọ̀ sọ pé daddy rẹ̀ ṣe ògùn owó.
Ọlọ́run Olódùmarè ọba ìyanu, àwọn èèyàn ṣe já onísọkúsọ ènìyàn báyìí, àwọn èèyàn ṣe yọ oníbàjẹ́ ènìyàn káàkiri ayé báyìí tí wọ́n ní ṣọ́gbà wọn, ìgbà onígbà ni wọ́n máa ṣọ́ káàkiri. Àti pé tí bàbá ẹ bá tiẹ̀ ṣoògùn owó, kí ló kàn wọ́n bẹ́ẹ̀? Ẹlẹ́nu rúnrún ló láàmú ìyá rẹ̀. Ní tó bá wo oníkálukú ló lè fọ ẹ ẹlẹ́dàá ara rẹ̀ ṣe. Tó bá wo bàbá ẹ kó fi ṣoògùn owó, kí ló kàn wọ́n? Àwọn náà láyé wọn, kí ni àní tó kàn wọ́n káàkiri? Wo àpàlà bá ti sọ̀rọ̀ ní gbogbo tán sọ.
Ok, tí wọn ò bá ṣe ògùn owó, kí ló dé kí wọ́n sọ̀rọ̀ wa mọ́?
Ẹni tó bá béèrè ọ̀rọ̀ ní fẹ́ẹ̀dì rẹ̀ gbọ́. Àjọkẹ́, ó jẹ́ ọmọ tó ní làákàyè, ló dẹ̀ dà fún ọ. Yóò wá nínú ẹbí wa ni, torí tó o bá ṣe pé o ní làákàyè tó ń sọ yìí, ìbá sọ pé ó ju ẹnu rẹ lọ. Ṣùgbọ́n ó wọ ẹni tó máa ń wòye bí nǹkan ṣe lọ sórí fẹ́ gbọ́. Ní tó fà á tí mi fi wá sọ̀rọ̀ bàbá ẹ̀, etí tèmi náà ti kún nínú etí mi ti kún nígboro, kò síbi tí mo rìn sí. Àbúrò bàbá Àjọkẹ́ nu, ògùn owó ló ṣe, kìnní kan ló ṣe, ìgbà kan ló ṣe. Èmi náà dẹ̀ wá wò wọ́n ló jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjì múlẹ̀ gàtẹ́gàtẹ́. Bàbá rẹ̀ á máa fún mi ní 500,000, daddy rẹ̀ máa fún mi ní ₦1 million. Ṣùgbọ́n kìnní kan ló bàjá owó wọn jẹ́.
Gbogbo owó tí mò ń gbà lọ́wọ́ bàbá rẹ̀ bí mo ṣe ń ná kò yé mi. Máa gba ₦1 million láàrin ọjọ́ 3 mi wo àkàntì sá fíìm mi ni mo ti mọ̀ náà sí. Ṣé gbogbo táwọn aráàlú wa ń sọ káàkiri kan ṣògo owó yọ̀ sí kò jọ bẹ́ẹ̀? Ìdí nìyẹn tí mo fi ra akọ́lé wọn tì. Kẹ́nìkan má fowó ẹ̀jẹ̀ bá ògo mi jẹ́, ká má fowó ẹ̀jẹ̀ bá yé àwọn ọmọ mi jẹ́. Mi fowó ẹ̀jẹ̀ láti mo jókòó sí di fọ́níṣọ̀ tí mo ń ṣe. Fọ́níṣọ̀ mi tí mo ń ṣe ó tẹ́ mi lọ́rùn. Ọlọ́run ó fi ràn mí lọ́wọ́. Èmi náà mo ríṣẹ́ kéékèèké gbà. Mo fowó ẹ̀jẹ̀ nú ayé mi o. Mo jẹ́ ìwé bọ̀dá mi tó bá wù. Dákun ọmọ mi, tó bá jẹ́wọ́ náà ṣó dúró? Kí ló fi ń ṣeré yìí?
Daddy, ṣé sir.
Ọlọ́run bá mi wà pẹ̀lú ẹ̀.
Ok, daddy, ẹ jẹ́ kí n fún yín ní owó kẹfì o.
Àjọkẹ́, Àjọkẹ́, má ṣe yọnu, má ṣe yọnu. Èmi ló tún yẹ kí n máa kọ́ bápò kí n tó máa fún ọ lówó. Ìwọ sì ń lọ sí skul. Ṣó ti yẹ ọ?
Ẹ̀yin àgbà náà lọ sọ pé tó kété bá dàgbà ọmọ ọmọ ìlú ni.
Ọmọ ọmọ wo? Ọmọ rẹ ò tí tó mu. Tó rọ ọmọ ẹ ò tí tó mu. Tásìkò tó mú lọ́ba tó mu fún mi yín máa mú ètí tásìkò. Ọlọ́run wà pẹ̀lú ẹ. Bẹ́ẹ̀ ni, àní ọmọ ṣe yọnu, èmi ló tún yẹ kí n máa fún ẹ lówó. Tó ti gbọ́? Báńkìyà rẹ o.
Ok, sir, ẹ ṣé sir.
O ṣé o ọmọ mi. Èmi náà yọjú sí ọ, wọ́n pè ọ́. Ṣó ti gbọ́? O ṣé o, ó làlúbaríkà o.
Kí ló máa ṣe nígbà tí mo bá jìnnà rere? Báwo ni ó ṣe rí lára nígbà tí mo bá jìnnà rere?
Ọlọ́run nìkan ló mọ ìbẹ̀rẹ̀ títí dópin. Kí ni wọ́n yóò ṣe nígbà tí mo bá ń lọ?
Ọmọ yìí ní làákàyè, ọmọ yìí náà ti gbọ́ kébọ̀dá mi sí ògùn owó. Ọlọ́run máa yọ mí o tí ò jẹ́ fowó ẹ̀jẹ̀. Mo ti taru owó ẹ̀jẹ̀ kó nu ayé mi, mo taru ẹ̀ kó nu ayé àwọn ọmọ mi.
Ló mọ àsìkò, ló mọ ìgbà, ló mọ ìṣẹ́jú.
Ọlọ́run ló mọ ọjọ́, ló mọ àsìkò, ló mọ ìgbà, ló mọ ìṣẹ́jú. Kí ló máa ṣe nígbà tí mo bá jìnnà rere? Báwo ni ó ṣe rí lára nígbà tí mo bá jìnnà rere?
Ọlọ́run nìkan ló mọ ìbẹ̀rẹ̀ títí dópin.
Ọ̀rọ̀ jẹ bẹ́ẹ̀ fi kíní sùn, bẹ́ẹ̀ fi sàárà yìí sùn, Ọlọ́run jò rí bẹ́ẹ̀.
Kí ni wọ́n yóò ṣe nígbà tí mo bá lọ?
Ọlọ́run bá ní ṣàánú yín, Ọlọ́run tẹ́wọ́ gba sàárà yín, ayé yín ò ní bàjẹ́, ebi ò ní pa yín náà. Bẹ́ẹ̀ sì fi ebi pẹ̀mí àtọ́mọ mi, ebi ò ní pa yín. Bẹ́ẹ̀ tí wọ́n ń náwó sí atẹ́tà lọ́rẹ̀, Ọlọ́run bá ní ṣàánú yín. Ẹ dákun, ẹ ta lọ́rẹ̀ torí Ọlọ́run. Ẹ dákun, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ta lọ́rẹ̀. Ẹ ṣàánú wa torí Ọlọ́run, ẹ ṣàánú èmi àtọ́mọ mi torí Ọlọ́run.
Ọba tí ń gbani lọ́jọ́kọ́jọ́, òun ló ń tán ìṣòro. Òun nìkan la tó fara tì, aláàbò ọ̀fẹ́ ní í ṣe.
Rántí pé kò sí bó tilẹ̀ wù kó pẹ́ tó èrè iṣẹ́
Bàbá Kasim. Ayé ológun ni ẹ kọjá síbi ẹ bọ́ta bọ́ta bọ́ta.
ó jèrè o.
Èmi ni, èmi ni. Ẹ ṣá ẹ ẹ rọra máa bọ̀ báyìí, ẹ rọra máa bọ̀, ẹ rọra máa bọ̀ báyìí. Tálàbúrò yìí. Tálàbúrò yìí. Bẹ́sẹ̀ ń pè mí lábúrò yìí ẹ̀mí ló ń bí mi.
Ó ń bá mi jà ni.
Mò ń bá yín jà gidi gan.
Mo ti bẹ̀ yín.
Ẹ wò ṣẹlẹ̀ lè dẹ́ tá à ń sọ yìí, kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀bẹ̀, kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀bẹ̀. Ẹ̀yin náà mọ̀ kan tí mo torí ẹ̀ wá náà, ẹ wá sọ fún mi pé ẹ̀bẹ̀ mi.
Ṣé rí Ọlọ́run Olódùmarè ń gbọ́, ẹlẹ́dàá yín náà ń gbọ́ nǹkan tí mò ń sọ yìí. Ṣé rí bí mo ṣe ń dénú lé kí n bọ́ṣọ, ìwọ̀nba oúnjẹ tí mo fẹ́ jẹ kí n jẹ náà ni mo gbọ́ kẹ̀kẹ́ kalẹ̀kùn. Ibi tí mo lọ látàtàárọ̀ yìí, àwọn tó jèmi náà ń gbèsè ni mo lọ bá. Mo bá wọn ṣiṣẹ́, mo kóṣẹ́ fún wọn. Balance lókù tá a fẹ́ gbà láti jọ ìtẹ́rọ̀ tí wọ́n sọ pé ẹ kí n wá lẹ́nìí, kí n wá lọ́la. Tí n bá yẹ kí mo rí balance gbà, màá sanwó yín.
Ẹ wò ṣe ti rí tí iṣẹ́ ilé ìtẹ̀ ṣe tí ò bá ti gbè yín, bóyá kẹ wá iṣẹ́ àwọn tó ń nulẹ̀ tàbí kẹ lọ kọ́ṣẹ́ wẹ́dà. Ṣé látìgbà tí dáàdì wa ti kú tá a ti jogún ilé yìí, kò ń ṣe pé àtúnléṣe, ẹ̀yin náà rí tó pa àtúnléṣe lẹ́yìn náà ṣe wò pé ó yẹ kẹ wá gbalé ń bí.
Mo tiẹ̀ ti gbalé kí bàbá tó kú, èmi ò sí àwọn tó ṣẹ̀ gbalé rè torí pé ọ̀rẹ́ wa kan ló kókó níbi tọkàn yìí. Èmi ti wà bí nísìnyí kì í ṣe ìmọ̀ràn ọdún 3 kí bàbá tó kú mo ti wà mí.
Ẹ ń gbà tó wá jẹ́.
Kò sígbà tí mo sì bẹ bàbá tí bá jẹ́ wọlé tí bàbá òun sọ pé dá mo ti gbọ́ njó ló wà sán njó má sì rí màá lọ fún bàbá eléyìí tó sì wà bẹ́ẹ̀ ní ìsìn ó wá bẹ́ẹ̀ báyìí náà ni.
Ẹ ṣe nígbà ayé bàbá nìyẹn, ṣé lówó táwa náà ń gbà yìí òun la fi ń tún lè ṣe, òun la fi ń tún ṣe. Ṣé wọ́n nìkan tẹ̀mí wá fẹ́ sọ fún yín rèé o, tí ẹ bá ti wá sanwó yìí ní kíákíá, ṣe ní èsì yín tó wà lẹ́yìn tẹ́ fi ń gbatẹ́gùn yẹn máa bẹ̀rẹ̀ sí í yọ lẹ́yìn kọ̀ọ̀kan, iná yín á máa bẹ̀rẹ̀ sí í yọ, omi gan ò ní ṣiṣẹ́ tó bá padà yá. Bẹ́ẹ̀ ni, torí pé tá a bá ṣe bẹ́ẹ̀ bóyá yá yín lára láti lè san owó.
Kí ló dé tẹ́ ń ṣe báyìí ẹ̀yin ọmọdé ìsìn, kí ló dé tẹ́ ń lójú àánú báyìí? Bàbá yóò le tó báyìí nígbà tí bàbá wà láyé, akọ́lọ́ máa fọ̀run kẹ́ bàbá yìí o.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á fọ̀run kẹ́ wọn. Ṣé dẹ́ ẹ̀yin àgbà àsín gan ẹ fojú de wò wá. Ìkọ́sí mo lè fẹ́ sọ fún yín ni pé ọ̀sẹ̀ yìí àti ọ̀sẹ̀ tó ń bọ̀ ni mo fún yín mọ́. Tí ẹ bá ti san owó ní ọ̀sẹ̀ yìí sí ọ̀sẹ̀ tó ń bọ̀, nǹkan tí ẹ bá ti rí òun náà lè máa fara mọ́ o, kò ju bẹ́ẹ̀ lọ. Tẹ́ ẹ bá ti rí mi, ẹ rí lọ́ọ̀yà, kò ju bẹ́ẹ̀ lọ.
Àwọn ọmọ ṣe ń ṣe wá dájú báyìí wọ Ọlọ́run Lódùmarè. Bàbá yìí tó máa kú, Ọlọ́run máa jẹ́ kéèyàn kú fọ́tà yọ o. Orí ló sì bí ìtẹ́rí torí ẹgbẹ́ bí ẹ̀jẹ̀ fọlọ́ yìí. Àwọn ọmọ àlè yìí bẹ́ẹ̀ dẹ̀ sì gbowó náà tán náà kẹ̀dẹ̀rẹ́ Colorado náà máa lọ fi mú. Wọ́n ní bí wọ́n mú Colorado, wọ́n mú white bí wọ́tà náà sì ń pè. Àwọn ọmọ àwọn kíran yìí. Ọlọ́mọdé yẹn kéèyàn kú kókó ló fẹ́ yìí lẹ́furu eléyìí. Ẹ bá rí lè àti mọ̀ pé onídúrọ́ọ̀gì ni eléyìí mú kú mo ti bá tiẹ̀ jẹ́. Ọrùn lórí náà yẹn àfi bí ọrùn àgùnfọ́n. Tó wá bí ẹ̀rẹ́ kó wá yọ wọ́n mọ àwọn kíran yìí. Bàbá ẹ̀ mo gbẹ́lẹ́ lọ́wọ́ ẹ̀, mi gbẹ́lẹ́ lọ́wọ́ ẹ̀.
Bàbá
Ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi èdè nú, ẹ má bínú pé mo dá yín dúró, ẹ sì má bínú pé àyín yìí mo gbé kẹ́ ẹ ti gbé wá dúró dè mí. Ẹ mọ̀ wípé ohun tíyàn bá fi pamọ́ ló níyì. Ẹ mọ̀ wípé bí n bá pé kẹ́ ẹ wá bá mi nínú ìyẹ̀wù, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ń bẹ ń bẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n máa sọ kiri. Ohun tẹ́ ẹ ti torí ẹ̀ wá ọ̀tọ̀ ni, ohun tí wọ́n máa lọ rèé sọ nígboro ọ̀tọ̀ ni. Ẹ má bínú bàbá.
Rárá o, rárá o, mo kàn ní kí n tètè béèrè ni pé n tí mo ní ẹ bá ń wádìí ń bo lówó ń bo ẹ rí nǹkan ẹ rí pé ọ pawọ́dà sí ó gbìyànjú ajé.
Ẹ káre, ẹ káre, ẹ káre.
Ẹ wò mí, mo ti bá wọn onílẹ̀ léèrè. Ẹ mọ̀ pé bọ́wọ́ bá gún ni lójú àbílẹ̀ léèrè ni. Ǹgbà tí mo gbé fọ́wọ́ mi sọ́lẹ̀, ẹ mọ̀ pé èmi Àdàbà Ọ̀rúnmìlà, ẹranko ìjayà tí ń ṣẹ̀rù gbẹjọ fíjú ọdẹ tí ń dààmú ọ̀dàn, èmi ẹ̀rù jẹ̀jẹ̀ tí ń já mọ́ láyà bí àìrá. Ifá tèmi ò kí ń purọ́, bẹ́ẹ̀ sì ni ọ̀pẹ̀lẹ̀ mi kì í ṣèké. Ohun tí ifá ìdẹ́gbọ́n máa yé mi ni wípé arákùnrin dá sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹ wò mí, kò sògùn owó. Ìdí ìgbàlẹ̀ lọmọdé rí, ọmọdé wọn kì í lágbọ̀n wèrè. Ẹni dá sọ yìí kò sògùn owó.
Bóyá ẹ̀wù dáadáa tó ìdílé o. Ṣé òun dá yàtọ̀ ni? Ṣé ẹni jọ mo ti mọ̀ báyìí láti kékèké tá a ti jọ rìn bọ̀ kò sáré rí kéèyàn tiẹ̀ porí fọ́ọ̀n lásán kò wí rí. Ètò wa parí ẹ̀ ni wípé àwa tá a jọ ń ṣe iṣẹ́ à ń gba sí à ń ṣe nǹkan kan á pọ̀, èmi rẹ̀ bá ṣe rí rè. Tí àwọn ọba eré iṣẹ́ ẹyọ kan gbà yóò ti gbaṣẹ́ bíi méje, mẹ́jọ, mẹ́sàn-án, mẹ́wàá. Owó ìwà ń bú, owó ìwà ń bú wa ni àá àá sáwà wà mọ̀ṣẹ́ ṣe ni. Ẹ wò bàbá, ẹ bá ń bi àwọn àgbẹ̀, ẹ bá ń bi àwọn ẹ̀yà ọ̀tẹ̀ ń di o, ọ̀tẹ̀ ń di o.
Ẹ wò mí bàbá, ẹ má làágùn jìnnà lórí gbọ́ngbàṣẹ́ lọ́pọ̀lọpọ̀, ẹ mú mọ́ra ni, ẹ mú mọ́ra, ẹ mú mọ́ra. Ẹ wò mí, ẹni dá ń wí yìí àkọ́dá Elédùmarè ni. Irú ẹni dá ń wí yóò wọ́pọ̀ lórí ilẹ̀ alààyè. Àkọ́dá Elédùmarè ni o. Ẹ mọ̀ wípé béèyàn bá tọpasẹ̀ odò títí bí ò bá dẹ̀yìn, Ó ṣeé ṣe kó ríjà olúwẹ̀rí. Béèyàn bá ń lè ríjà olúwẹ̀rí, èmọ́ dẹnu onítọ̀hún kó èmọ̀.
Ṣé pé ó ṣoògùn owó ni tẹ́mi rí ẹ̀yin ò rí ọ̀dà.
Ẹ wò mí bàbá, ẹ má pe Fálékè, ẹ má gbèsù ọ̀daràn lólè, ẹ má pe àwọn babaláwo lákẹ́rọ̀jẹ. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi, Ifá ló sọ.
Ebi ìtẹ́yìn rí lẹ́sàn, mo ti gbọ́.
Ẹ má pe Fálékè, ẹ má gbèsù ọ̀daràn lólè, ẹ má pe àwọn babaláwo lákẹ́rọ̀jẹ. Pàǹjà òfura pàǹsájà náà jà òfura àjájì wọ́n nílò ọ̀bá fura olè ní oko ó jẹ́ yá fura bẹ̀ òfura lọ́gùn bẹ̀.
Yeah, hello?
Hello, Dad.
Báwo ni Lámi? Where are you?
Mo wà ní mo kàn ṣeré jáde ni. Ẹ mo wà ní bar.
Wà ní club.
Ah, kò sí anybody tó kò sẹ́ni tó wà pẹ̀lú mi now.
Are you sure? Lámi, are you sure pé wọ́n nìkan ló wà ní club mẹ́rin? Ṣé o mọ̀ pé mo ti sọ fún ọ severally wípé mi ìfẹ́ rí wo àti Tóbi papọ̀?
Tóbi kẹ̀, ah ah, Daddy, ẹ ti bá mi sọ kíní tẹ́lẹ̀ náà, a ti discuss ẹ̀, mo dẹ̀ ti follow nǹkan tẹ́ sọ. Èmi náà lẹ́mìí ara mi lò náà.
Mo mí nìyẹn o. And I know the reason why tí mo fi ń sọ pé mi ò fẹ́ kẹ́ ẹ jọ wà papọ̀, ẹ lè jọ ṣe o, ẹ lè fẹ́ra yín.
By the time mo ti avoid ẹ̀, mi ò, in fact mo ò gbé call ẹ̀ mọ́, mo ti tún block àwọn lines ẹ̀ kan.
And that's alright, no problem.
No, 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 mi ò lè disobey yín. Ah, èmi kan lẹ́mìí ara mi lò, Daddy. Ah, business is not that. All right, sir.
Iye ò kì í ṣe problem. Mo ti bọ́ọ̀rẹ́ mi discuss nípa ọ̀rẹ́. Ó ti kó kàn wá submit proposal yẹn. Iṣẹ́ yẹn ti bọ́ sí gbà kó ti bọ́ sí, kò sí problem. It's alright. Can we see tomorrow morning? Alright, my son, that's good. I'll be expecting you. Take care of yourself. That's my boy. Okari.
Bàbá, kí ló ń ṣẹlẹ̀? Báwo ṣe fún wa?
Ah ah, John ṣe kí ló dé tí mo fi pè nọ́mbà yìí? Mo fi kọ́ kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé mo jẹ́ lówó ní tí máa fi pick call náà.
Wà ó fi mu bí ẹ̀ náà, kí ló ṣẹlẹ̀ tó wá jẹ́ bí ẹ̀ ló mú lọ́sọ̀ọ́?
Kò sí àwọn ti change brand name. Mo mọ̀ pé tó bá predict èèyàn, èèyàn tó ti predict ọ̀rọ̀ pé nǹkan báyìí báyìí ló ṣe máa ń rìn ìrìn àjò tiẹ̀, nǹkan báyìí ló máa ń ṣe, irú ẹni bẹ́ẹ̀ ó dùn pa. But o mọ̀ nǹkan tí mo fẹ́, mo lè jẹ́ sí kí ni mo fẹ́ mu any other drink.
Ọ̀rọ̀ yẹn máa ń pa mí lẹ́rìn nígbà mi. Kí ló ìjọ tó yọ lọ? Ṣé ọmọdé ni Uncle Lanre ni?
No! Ó jọ ọmọdé kò jọ ọmọdé, ọmọ lọmọ máa jẹ́ lọ́wọ́ bàbá àti màmá ẹ̀. Ìwọ ni màmá ẹ̀ sígbà tí màmá yóò sì mọ́. Èmi dẹ̀ ni bàbá ẹ̀ tó ní mo sì wà láyé.
Bẹ́ẹ̀ni,
Àwa la gbọ́dọ̀ sọ pé nǹkan gbọ́dọ̀ ṣe rèé tó ọmọ rẹ̀ ó dẹ̀ máa fún ẹ ní ìsinmi. I have my reason.
mo understand yín dáadáa.
Very good.
Ó normal kéèyàn monitor ọmọ ẹ̀. But number one, Bọ̀dá Lanre wọn ṣọmọdé mọ́. And again, ìdẹ́ ìpariwo pé ṣé Tóbi wà ń bẹ̀? Ṣé Tóbi wà ń bẹ̀? Ṣé bí Tóbi yẹn ọmọ rẹ̀ yín ni?
Yes. Nítorí bẹ́ẹ̀ dọ̀rọ̀ yẹn kan nìyẹn.
Mo bá procurement officer wọn sọ̀rọ̀. Ó lè fi yé mi kó tó ń bá mi sọ gan ohun mímu. Company wọn fẹ́ ra ọjà 100 million. Wọ́n sọ fún mi pé kí n kọ 120. Wọ́n bá ti wá sanwó fáwọn o, ká mọ̀ bá ṣe máa pín 20 million orí ẹ̀. That's not nice.
Kí ló nǹkan tó bad nínú yẹn? No, tell me, kí ló bad nínú 120 million? Tell me.
That's bad. Corruption nìyẹn now.
Sórí tí bí àgbàlagbà bá jókòó bí kan tó kọ̀ ọ́n jókòó báyìí tí bá ń wo ọ̀kan tí ọmọ eke bá gun àjà mẹ́ta kò lè rí tí àgbàlagbà yẹn rí láéláé. Èmi mo mọ tí mo rí. I have my reason tí mo sọ pé kò lè fẹ́ tó mi. Ìbọn rẹ̀ mi ni bàbá ẹ̀.
Okay.
Láyé kí n sọ fún mi kan fún ẹ. Kí n bẹ̀rẹ̀ yín fà ó jẹ́ jù lọ.
Láti company fẹ́ ra nǹkan 100 million tó ní ká kọ 120 ká wá pín 20 million orí ẹ̀. Who does that now?
Oh, ní point ìwà tí ò dáa ni òkè ó ti yé bí wọn kan tó máa ṣẹlẹ̀ ń sìn. 20 million tó wà lórí ẹ̀ ìwọ kò fẹ́ mi máa wọ̀ èmi máa mọ bí mo ṣe máa ń dùn àárín.
Ọ̀dà yẹn ń ṣe èrè gan, èmi ò mọ owó náà bí.
Ayọ̀ ọmọ kọ́mọ náà ni ìwọ ló yà gan-an. Ìwọ ṣàfowó lẹ̀ fẹ́ mi.
Ẹ bọ̀ àwa là ń sọ pé country yóò dáa, country yóò dáa. Báwọn wà yìí gan, táwa náà tá a bá change, báwo ni country ṣe fẹ́ change?
Messiah, ìwọ ló wá fẹ́ wá change country àbí? Àlàyé fi yẹn lẹ̀, fi yẹn lẹ̀ jàre. Ìwọ ṣàkóso fèmí, mi máa bẹ handle owó, má worry.
Tá bá gba 10 million yẹn báyìí, a máa pín nínú 20.
Irọ́ Owó yẹn, èmi mọ nǹkan tá a máa fi ṣe ṣáà kó yẹn, gbogbo 20 yẹn kó wà lọ́wọ́ mi máa.
Ẹ gbádùn ṣá.
Ẹ ìwọ ló bẹ àbí? So wàá fà báwo alẹ́ bíi tí báwo làyà fẹ́ ṣe ń sìn?
Since tó ti agree, a máa approve ẹ̀ náà ni, a máa ta fún un. Gbọ̀ngàn ti sọ pé nǹkan tó ń bá sọ ní company máa gbọ́. So àwa ló recommend. The only thing tó ń dá wa dúró ni wípé 120 million tó fẹ́ ká kọ yẹn. So màá pè é sí pé a ti agree.
Nǹkan tá ti
But nínú 20 yẹn, màá gba 10 million.
Ṣe bó sọ pé òun ní ìdùnnú sí, kí ló fẹ́ fi ṣe?
Bó ṣe pé mo ní ìdẹ̀, but since pé o sọ pé má bínú.
Ìwọ tó láìpẹ́ wo bíbí lórí pé mi mọ̀ láti kékeré.
Títí, mo ti ń pè láàrin láti bí 3 days ago, kò gbé call mi. Mo ti wá gbogbo means láti get in touch pẹ̀lú ẹ, mi ò rí means, mi ì mọ̀kọ́ tí mo ṣe, mi ì mọ̀kọ́ tó.